Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ẹ mo wà ọmọ wàhálà rẹ tó kò tó yẹn pọ̀ làwọn kò tó ara tó bọ̀ báyìí lọ.
Ohun kan tó ṣẹlẹ̀ ni pé mi ò tiẹ̀ bẹ́ sí sókè sódò yẹn ni o.
Ah, my sister, how's it going?
Mo wà lórí ọwọ́ mi ni.
Compliment. Family gan. Lókè sódò yẹn lágbára gbogbo tó ń rí. Mo ti wá ìbà gan tẹ́lẹ̀.
Ó ti dé tẹ́lẹ̀ àbí?
Ọjọ́ náà máa sábọ̀. Yeah, it's my friend's wedding. Yeah, Lateef Adedimeji, my very own brother.
Màá ṣe lọ.
All right, today is his wedding and we are here to celebrate, to have fun. We love them. It's obvious. You can see it. You can see everybody's face. We love Lateef. We love Mobimpe. They are our friends, they are our family. We love them. It is our wedding day and I pray, lágbára Ọlọ́run, ọmọ rere máa surround table wọn. A ti mọ̀ bẹ̀rẹ̀ ànímọ̀ òpin ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó kábàámọ̀ pọ̀ ṣe. I love them. I love to them. Thank you for coming. Thank you for celebrating with us. We will have fun together. Don't worry. I can promise you that. We are prepared for you. Maximum fun. Thank you. Thank you. Can we?
Wọlé wọlé fílẹ̀ jẹ́ kó ṣiṣẹ́ fílẹ̀ wọlé.
Start every time. That's why I did it for you. Ẹ̀mí àkìlọ̀ ṣẹlẹ̀.
Please hold on. Let him hold on. You can sir, hold on. Your invite.
Dr. Smile. Oh, ní respect. Eh?
Wọ́n jẹ́ ká wọlé ni. Máa fún fẹ́ǹsì. Àwa gan la ṣe wẹ́yìn. Ẹ wà gbọ́dọ̀.
Eh?
Ẹ wo mo tún wá ìtúrẹ̀ jẹ́ pé mo sọ̀rọ̀ papọ̀.
Dr. Smile, oh, ní respect.
Ẹsẹ̀ ro mí Yorùbá yóò gbọ́ Yorùbá. Ok. Mo rò pé French mo sọ. Mo rò pé French mo sọ. Ṣé Yorùbá ilé? Oh wow.
Something like this, sir.
Inú mi dùn láti wà ní ìgbéyàwó ọ̀rẹ́ mi.
Something like
Àwọn kan máa ń pè wá bèjì. Ọ̀rẹ́ mi àtàtà. Adétọ́lá Oṣùọlálé Lateef Adédìméjì. Inú mi dùn láti wà mí lẹ́nìí. Mo ń sọ̀pọ̀ Lateef àti àbúrò mi Mobimpe. Ilé wọn aládùn alárinrin. Lágbára Ọlọ́run àmọ̀bẹ̀rẹ̀ ànímọ̀ òpin. Àárín wọn ò ní dàrú. Ọmọ rere, ọkùnrin àbíró, obìnrin àbíyè. Ìbejì lẹ́ẹ̀márùn-ún, ìbẹ́ta lẹ́ẹ̀mẹ́ 15. That's my I love them, they know. And you guys know. All the best. I love them. God bless you. Thank you. Ẹ ṣé gan. Jígán. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ́ kí lẹ tún fẹ́?
Ẹ má bí a fẹ́ bèrè ìbéèrè. Ẹ jọ.
Ẹ jọ gbọ́dọ̀ tí wọ́n ná. Wọ́n là yín pọ̀ béèrè wo?
Gẹ́gẹ́ bí òfin tó máa ń
Ẹ́
Face mask. Please put on your face mask. Put on your face mask.
yẹ́
àwọn lè fẹ́ fún ọkọ àti ìyàwó.
sùúrù ni, sùúrù ni, sùúrù ni, sùúrù àti ìgbọ́ra ẹni yé, sùúrù pẹ̀lú ìgbọ́ra ẹni yé.
Put on your face mask.
Tọ́rọ̀ wọn bá ti ṣe kan, tọ́dẹ̀ ní sùúrù pẹ̀lú àwọn àgbàlagbà tó jù àwọn lọ sọ́wọ́ pé wàá jẹ́ adití, wàá dẹ̀ jẹ́ afọ́jú. Fọwọ́ kí ilé ẹ̀ tó jẹ́ bí òṣèré. Sùúrù ni òun nìyẹn. Wọ́n fọ́jú kọ́ dẹ̀ dí sáwọn ọ̀rọ̀ ọ̀ta, kò jù bẹ́ẹ̀ lọ. Àárín wọn ò dẹ̀ ní dàrú lágbára Ọlọ́run, wọ́n á ṣòro ara wọn kalẹ̀. Ilé ilé ò tiẹ̀ lè dàrú, ẹ má wọrí. Ọlọ́run wà pẹ̀lú wọn. Ẹ ṣé gan. Thank you. Bàbá ọjà. Ọ̀rẹ́ mi mílíọ̀nìà. Bàbá ọjà.
Please bring out your access card. Your access card.
Ní sùúrù, a máa bá no now.
Bring out the access card. Just bring it out.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.